Kò máa sí ń tó dùn tó kájíjọ máa rí ṣe.
Bẹ̀bẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní Àlímọ̀ṣọ́ Local Government nípínlẹ̀ Èkó. Alhaji Abdulaziz Abiola Istijaba ó tún ti fẹ́ gbé wa débẹ̀ ní Tuesday, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tá a wà yìí, October 1st, tí ṣe àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́yinjú àánú ni ọ̀rẹ́ mẹ̀kúnnù Alhaji Abdulaziz Abiola Istijaba, Chairman, Tricycle Owners and Operators Association of Nigeria, TOAN of NURTW, Zone C, Lagos State. Wọ́n fẹ́ náwó ìrànwọ́ epo petrol ₦5,000 each fún 5,000 tricycle rider lọ́fẹ̀ẹ́. Ìyẹn ni pé kẹ̀kẹ́ márúwá 5,000 yóò gba epo 5,000 5,000 náírà lọ́fẹ̀ẹ́ ní Àlímọ̀ṣọ́ constituency. Àwọn ilé epo tí kẹ̀kẹ́ márúwá zone kọ̀ọ̀kan ti gba epo ọ̀fẹ́ rè. Ẹ̀yin tẹ́ wà ní Kọ́lá zone, ẹ máa gba epo yín ní Al Istijaba Oil and Gas tó ti di Rain Oil Filling Station báyìí tó wà ní Kọ́lá Alágbàdo látago 8 òwúrọ̀ sí 10 òwúrọ̀, 8 a.m. to 10 a.m. Ẹ̀yin tí Command, Abúlé Ẹ̀gbá, Mẹ́ran, ilé epo zone, ẹ máa gba epo yín ní NNPC filling Station tó wà ní Ewégbèmí, Command Road, látago 10:30 òwúrọ̀ sí aago 1 ọ̀sán, 10:30 a.m. to 1 p.m. Ẹ̀yin tí Ayọ̀bọ̀, Ìpájà, Baruwa Gate zone, ẹ máa gba epo yín ní Fatbems filling Station, Ayọ̀bọ̀, látago 1:30 ọ̀sán sí 3 ọ̀sán, 1:30 p.m. to 3 p.m. October 1st, 2024 lètò yìí máa wáyé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lábẹ́ ìdarí Alhaji Mustapha Adekunle Sego, authentic NURTW chairman, Lagos State. Tó o bá jẹ́ onímàrúwá ní Àlímọ̀ṣọ́ Local Government, má jẹ́ kí àǹfààní yìí fò ẹrù. Independence Day giveaway lélẹ́yìí. Alhaji Abdulaziz Abiola Istijaba, bẹ́ẹ̀ ṣe ń fi gbogbo ìgbà náwó àánú sí ọmọlàkejì, fajazakumullahu khairan. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08157564407. God bless Nigeria, amen. Ìgbéga ìlú Èkó àjùmọ̀ṣe ni o. Up NURTW, progress. Courtesy Mr Ibrahim Saheed.